Yá, mo kí ẹ̀yin lólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Yá, mo gbàládùra fún yín pé ojú tó ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni etí tó ń gbọ́ mi ò ní di lágbára Èdùmàrè. Ẹ ò kí ní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ bí ìlú wa Nàìjíríà bó ṣe lé kókókókókó yìí, lágbára Ọlọ́run kò kúkú ní lé kókó mọ́ wa lágbára Èdùmàrè. Àwa máa rí tiwa ṣe lágbára Èdùmàrè. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń tọwọ́ bàpò báyìí, owó lẹ máa mú jáde lágbára Èdùmàrè. Wọ́n bá ṣe lè sọ wípé oúnjẹ wọn tó à, mo gbàládùra fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ebi ò ní pa yín, kò ní pa yín, kò ní pọmọ yín, kò ní pẹ̀gbọ́n, kò ní pàbúrò, kò ní pàyà, kò ní pa bàbá lágbára Èdùmàrè. A máa máa jẹ àjẹyó àjẹṣẹ́kù lágbára Èdùmàrè. Yá, ọ̀rọ̀ lórí justice for Mohbad òun náà ni a ṣì wà o. Ọ̀rọ̀ lórí justice for Mohbad òun la ṣì wà. Ṣé wàá rí ọ̀rọ̀ tí mo mú wá fún yín ní èní yìí? Ẹ jẹ́ kí n pè ní 50-50. Ìdí tí mo ṣe ní kí n pè ní 50-50 ni wípé, ṣé mọ̀ pé mi ò kí fẹ́ máa mú òmú lómú fún yín, mi ò kí fẹ́ máa mú ẹ̀mẹ̀lẹ́mẹ̀ fún yín. Ẹ ọ̀gọ̀ngàn ọ̀nà báyìí dẹ̀ ni Alákẹ́ máa ń sọ. Bó bá ṣe rí gangan òun lèmi ṣe máa ń sọ. But eléyìí, ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ yìí, mo sì ń ṣe ìwádìí ẹ̀, but kò tí ì kúnná fún mi, kò tí ì kúnná. Ẹ but òun mo pè fún yín ní 50-50. But mi wá lè sọ bóyá ẹ̀yin kan ti wá gbọ́, ẹ ti rí wípé lóòótọ́ ni, bẹ́ẹ̀ ni bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jọ, ẹ bá mi fi sí abẹ́ comment section tó bá yẹ pé lóòótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí bẹ́ẹ̀ ni. Ẹ jọ, mo bẹ̀ yín ni, ẹ bá mi fi sí abẹ́ comment section. Tó bá dé wá jẹ́ pé kò tí ì rí bẹ́ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí bẹ́ẹ̀ ni, ẹ jọ, ẹ bá mi fi sí abẹ́ comment section bákan náà, because èmi máa ń fẹ́ wá ìdí ohun gbogbo dájú kí n di tó ń ṣe òtítọ́ mú. Torí lórí platform yìí, èmi ò kì í fẹ́ máa gbé àwọn èèyàn ní sóbò, èmi ò kì í fẹ́ máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀, ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ kí n máa wá sọ. Ẹ lè bá lórí ìkànnì yìí. Mo dẹ̀ wò pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo nǹkan tẹ́ ẹ bá rí pé mò ń sọ mi báyìí, tẹ́ ẹ bá dé ta ọ, ẹ tún lọ sórí platform mi, ẹ máa bá bẹ́ẹ̀. Ẹ òun ló jẹ́ kí n ṣe ní 50-50. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n ní Àdúrà ti ju bọ́ǹbù ọ̀rọ̀, ó ti wá na pápá bora? Ṣé lóòótọ́ ni? Torí bí ìròyìn yẹn ṣe tẹ̀ mí lọ́wọ́, wọ́n ní Àdúrà ti tú àṣírí o, Àdúrà ti tú àṣírí, ó dẹ̀ ti na pápá bora. Wọ́n ló ti tú àṣírí bí wọ́n àṣànà transformer aláṣeyíká anímáṣahun, bí òun àti àwọn gang ẹ̀ bọ́n ṣe páyín Mohbad, bọ́n ṣe gbẹ̀mí Mohbad. Wọ́n ní Àdúrà ti tú àṣírí yẹn, ó dẹ̀ ti na pápá bora, bóyá ó sàsálà fún ẹ̀mí ẹ̀. Ẹni olùfẹ́ mi, látìgbà tí mo ti gbọ́ ìròyìn yìí, àwọn olólùfẹ́ mi méjì kan náà tún sọ fún mi, but mo ṣe ń ṣe ìwádìí, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé rí nǹkan tí ó jẹ́ kí n ṣe ní 50-50 náà ni wípé tí ẹ̀yin náà tí ẹ̀ bá gbàgbé, ẹ̀yin olólùfẹ́ mi, coroner inquest ní Ìkòròdú, tẹ́ bá rántí pé ńgbà tí wọ́n invite Àdúrà ńgbà yẹn lọ́hùn, Àdúrà fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ jẹ́wọ́. Kí ni màmá ẹ̀ ṣe? Màmá ẹ̀ bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí: "Jọ ọkọ mi, má bà tèmi jẹ́. Jọ ọkọ mi, má tún jẹ́ kó tún ṣe kíní kan fún wọn náà. Jọ ọkọ mi, má sọ nǹkan kan." Can you imagine? So òun ló fẹ́ jẹ́ kí n fẹ́ gba ọ̀rọ̀ yẹn gbọ́ díẹ̀ látàrí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó dẹ̀ dùn mọ́ mi ní pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi náà, gbogbo yín náà lẹ ti gbọ́ sí ìyẹn náà. Oríṣiríṣi àṣírí ló ti tú. Àǹtẹ́ ìbàdẹ́ gbàgbé, mo sọ fún yín, mo ní bí justice for Mohbad yìí bá ṣe ń pẹ́ sí, bẹ́ẹ̀ náà àwọn àṣírí ṣe máa máa tú sí. Ẹ wá dúró àṣírí. In fact, after àṣírí bí Mohbad ṣe jáde láyé, ẹ tún wá wo àwọn personal àṣírí tó ń tú, àwọn àṣírí tí ò tiẹ̀ yẹ ká tiẹ̀ gbọ́, tí ò yẹ kó tiẹ̀ bá justice for Mohbad jáde, ó bẹ̀rẹ̀ sí ní tú. Kí ló fà á? Látàrí wípé wọn ò tètè fún wa ní justice.
Ó wá ń jẹ́ kí àwọn àṣírí tó yẹ pé àwọn aláṣìírí rò pé ó ti bò, ó wá bẹ̀rẹ̀ sí ní tú. Ṣé báyìí náà ni àṣírí Àṣànà tó tú tán ní ìyá ẹ̀, ìyá Àṣànà àti bàbá Àṣànà, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Can you imagine that? Nígbà tẹ́gbọ́n àtàbúrò, ẹ̀jẹ̀ àtẹ̀jẹ̀, tó bá jọ ní àjọṣepọ̀, tó wá fi bẹ́ẹ̀ produce ọmọ, irú ọmọ wo lẹ rò pé ó máa jáde látara ìbálòpọ̀ yẹn? Ẹ ọkàn bí ọmọ burúkú sí ilé ayé, kó wá dalé ayé láàmú. Ohun tá a bá pè ní abomination ní ilẹ̀ Yorùbá, abomination ni, kò lórúkọ méjì tó ń jẹ́ abomination náà ni. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, fún àǹfààní àwọn tí wọn ò tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ bá come across sí fídíò yìí, ẹ share ẹ, ẹ jọ̀ọ́, ẹ share káwọn èèyàn lè jẹ àǹfààní ẹ̀, so ká lè rí comment lóríṣiríṣi. Kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe. Subscribe ọ̀hún jáwó. Tẹ́ bá ti tẹ̀, ọ̀hún jáwó yín, wọn já data, wọn já nǹkan kan, ọ̀fẹ́ ni, kò ná yín ní nǹkan kan, ọ̀fẹ́ ni. Kẹ́ ẹ dẹ̀ tẹ aago pélébé tó wà lẹ́yìn ẹ̀. Tẹ́ bá ti tẹ subscribe yẹn, ó máa gbé aago kan jáde fún yín. Ẹ tẹ aago yẹn náà, á kàn máa notify yín ni. Ó ti tán, wọn ò jáwó yín, wọn ò já nǹkan kan, ọ̀fẹ́ ni. Kẹ́ ẹ dẹ̀ bá mi share so kí àwọn èèyàn lè comment. Ṣé lóòótọ́ ni tá a bá ti rí ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ pé Àdúrà ti tú àṣírí, ó dẹ̀ ti fi pápá bora, bóyá látàrí pé kí wọ́n máa gba ẹ̀mí ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, àbí ó ṣẹ̀ṣẹ̀ ń plan ẹ̀ ni, àbó ti ju bọ́ǹbù ọ̀rọ̀ lóòótọ́, but ó sì ń wọ́nà bó ṣe fẹ́ fara ẹ̀ pamọ́? Because àwọn àgbà bọ̀, wọ́n ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó máa ń fẹsẹ̀ méjèèjì tí ó ń gbà mí. But èmi fẹ́ mọ òkodoro. Èmi náà tún sì ń ṣe ìwádìí, but mo rò pé látẹnu ẹ̀yin olólùfẹ́ mi báyìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bọ́dà mi, tẹ́ ẹ bá ti gbọ́ sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment. Gbogbo comment yìí náà ni mo máa ń rí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment pé ṣé bẹ́ẹ̀ ni? À ókè, lóòótọ́ ni o, nǹkan tó sọ yan Ẹlẹ́yẹlé Global, bẹ́ẹ̀ ni lóòótọ́ o, bó ṣe rí nìyẹn o. Ah no, Ẹlẹ́yẹlé Global, kò rí bẹ́ẹ̀ o, kò tí ì ṣẹlẹ̀ o, bóyá ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ni o, but kò tí ì ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀, torí mo ń ṣe ìwádìí yẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. So kẹ́ẹ̀dẹ̀ bá mi share fídíò yìí. So yẹ mọ̀ pé tí fídíò bá go viral, òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa lè comment. Ẹ̀yin tẹ́ bá come across, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe. Fún ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tán wọ yín. Ẹ àbùdí tó lókun, àbùdí tó lọ́sà, ọwọ́ yóò ní kàn sálẹ̀ àpò. Bọ́n yẹn sọ pé Nàìjíríà ó lé, ó lé, kò ní lé mọ́ yín lágbára Èdùmàrè. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tí ẹ ti wà subscribe náà, kí lẹ̀ ń dúró de? Ẹ subscribe, ẹ subscribe, kájọ máa gbádùn ètò yìí, kájọ máa gbádùn gbogbo ètò yìí. Ẹ̀yin náà ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ah, ẹni títí ẹ ti bàjẹ́ kò mà ní bá ti yín jẹ́ o. Gbogbo ojú tó ń wò mí yìí, ah, ẹ ò ní fojú sunkún anybody. Ọmọ yín ni o, aya yín ni o, ọkọ yín ni o, ìbátan yín ni o. Ah, nínú ó lé ó lé nínú ìlú Nàìjíríà yìí, kò ní lè mọ́ gbogbo alágbára Èdùmàrè. A máa rí tiwa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, kẹ́ ẹ bá mi share fídíò yìí. Èmi ọmọ yín náà ni Ẹlẹ́ẹ̀lẹ́ Global. Ẹ tí n bá tún rí another information mi, máa tún gbé wá fún yín. Ẹ kókó kókó tètè mọ̀ mi. Àwọn òkè máa ń hera tí kò bá lọ́mọ nú. Tó bá rí bẹ́ẹ̀, a máa sọ fún yín pé bó ṣe rí náà nìyẹn. Tí ò bá tí ì rí bẹ́ẹ̀, a máa sọ fún yín pé kò tí ì rí bẹ́ẹ̀ o, a sì ń ṣe ìwádìí ni o. Òun náà mo ṣe ń bẹ̀ yín lólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment ní abẹ́ comment section yín yẹn. Ẹ jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ṣé gan, ire o,